Ó gbé lẹ́nu mọ́ olórí ń dunnú. Kò bá pẹ́ bọ́jọ́ bá dájọ́ ẹ̀sùn wọn padà wáyọ ni. Bọ́jọ́ bá ti dá òòrùn ní apàdà wá tẹ̀lé ẹ lọ sí. Adákẹ́ ìjẹgẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣe bá a sún. Agbìyànjú wà báyìí sọ̀yàyà. Ẹrù bá ní làákàyè kan ní ìwòlẹ̀ fẹ́ jẹ́ àṣẹ gan.
Àròyé báyìí ni wọ́n kí wọn nílé arọ́.
Bíbí làbá ti kọjá gbẹ́gbẹ́jú bẹ́ẹ̀ ni tó di ọ̀pá kó sí kòtò mọ́ tó sì gbà dandan ni. Gbogbo ọ̀rọ̀ kọ́ là ń sọ.
Àròkọ bọ́dúndé báyìí ni tàwọn tàgbẹ̀.
Bá sì sọ kọ́ ló lè sì nǹkan ní wáyé ẹ̀jẹ̀ ń borí wíwáráyé.
Òyà òyà àbí ẹkú ẹwà àbójúgòòrò ní tónídìrí.
Ẹ̀rọ sinmi àwòyó ní tí ọ̀ka gbọ́tẹ́ ń bá ká. Àfáàkú òní.
Lóògùn ọ̀fẹ́ báyìí ni wọ́n mọ́ káwọn tó bá jẹ́ jagunjagun.
Dákun ta lẹni tó mẹ́ni tí náà torí ẹ̀ yóò.
Èkí awo ó sì yàtọ̀ sí tọ̀gbẹ̀rì.
Yọ̀ọ̀la. Ọ̀run nìkan ni ó ṣèdájọ́.
Bóníkálukú ó ṣe ṣe tiẹ̀ ó kúkú yàtọ̀ ọ̀tọ̀.
Gbogbo táwọn máa ṣe.
Orí àsàlámù àlékún là ń kí gbogbo ọmọlẹ́yìn ànábì pátá.
Kí ló dé? Kí ni májà sọ́lá ṣe?
Eriwo yà.
Kó lájò kó má.
Àyàgbó. Àyàtọ̀.
Kí ni májà sọ́lá ṣe fún yẹn o? Ọ̀rọ̀ bànújẹ́.
Àkànbí, mo fẹ́ sáré wọnú ọ̀rọ̀.
Ẹ̀sìn mi àgbẹ̀jọ́.
Mo kí gbogbo àwọn tó ń wò mí àtàwọn tí ó tún máa wò mí lọ́ bá yá.
Ìkìlọ̀ lèyí.
Mo fẹ́ sáré sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Mohbad.
Ayẹyẹ o ẹlẹ́yọ̀ fẹ́ gbọ́.
Ẹ̀kọ́ tí ń bẹ ń bẹ.
Ẹ̀yìn ni dẹ́yìn.
Bọ́rọ̀ bá ṣẹlẹ̀, ẹ̀kọ́ wo lẹ rí mú ń bẹ̀?
Ṣé ti wá jọ di ọ̀gá lò? Ṣé tó yẹ?
Wọ́n ní ẹtì tó jìn sí kòtò ó kára yòókù lọ́gbọ́n.
Ẹni kálágbọ́n mẹ́gbẹ́ ẹ lọ sí.
Mo kí gbogbo àwọn ọmọ òkè ògùn. Àwọn ọlọmọ tógún tógún tògùn tògùn òkè tógùn tí ń jólógun bá a ti lógún la lóògùn a sì tún jogún.
Ọ̀rọ̀ ẹ̀kọ́ kọ́.
Ogún kórí ogún, ògún kórí ogún, àjẹmọ́nà àwọn bàbá tó bí wa lọ́mọ ni.
Akọni Oòduà fún gbogbo Yorùbá o. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Àkọ́kọ́, ikú Mohbad.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ẹni ẹ pété pèrò.
Ó kọ̀yà àti bàbá lọ́gbọ́n.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Brọ́dà Àlàbá Afọlábí, ọmọ Ọlábọ̀gà. Iwájú tí Ọlábọ̀gà dojúkọ kó má ṣòro, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ ò ní bàjẹ́.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Irú owó.
Orí kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní rọ̀rùn.
Májà sọ́lá.
Ajogun Fátólóhùn ò ní kú mọ́, èèyàn tó ní fọ́ ọ̀hún dà, ó ti pọ̀ lé ọ̀run lọ.
Ọ̀rọ̀ ẹ̀gàn
Àmọ́ gbogbo àwa tá à ń ṣe justice for Mohbad, ẹ jẹ́ á lọ lo làákàyè.
Àfọ́kùgbò tí ló ti kára ti kára.
Orí kí yá gbọ́n wá mọ́ bàdí yá gọ̀.
Ẹ̀gàn kọ́. Irú owó.
Àfa àfọlọ́hún sọ ìyàndá, mo kí yín, ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀rí lójú ogun.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Irú owó.
Orí kí yá gbọ́n wá mọ́ bàdí yá gọ̀.
Ìwọ la bá wọn rò. Máa
Olùsọjọ́, mo kẹ́yìn náà.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Irú owó.
Kí ni yá gbọ́n wọ́n fi di yá gọ̀ ni mo fẹ́ sáré mẹ́nu bà ní pápápá.
Májà sọ́lá. Ó tó bàbá nílé o.
Orí Sam Larry ti wọlé.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Irú owó.
Brother Samsudeen ni mo kẹ́yìn náà.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Àdìsá dé. Owó bàbá lóde.
Ẹ̀gbà tí Sam Larry dé, kí ni Sam Larry sọ?
Irú owó. Bàbá mi lọ́lá. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Àwọn kan ní kí wọ́n ṣe DNA test ọmọ tí ìyàwó Mohbad bí fún.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Irú owó.
Àkọ́kọ́, ṣé ẹ̀yin lẹ lọ́mọ ní àbí ọlọ́mọ complain nígbà tó wà láyé fódìdí oṣù 5?
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Kọ̀rọ̀ láyé tí ń sunwọ̀n, àṣírí tí ń bẹ láàrin ọkọ àtìyàwó.
Wọn lórí ilé ọ̀tá. Kò lọ dáná sun.
Kọ́.
Míì wà, ọkọ mọ̀ pé èmi kọ́ mo lọ́mọ ẹ̀, tó yẹ pé wọ́n jọ mọ̀ sí ni pé sáàdì àkọ́kọ́ bí eléyà á padà bí tiwa. Ẹ tí ìrírò ẹ̀ rí.
Dára rẹ̀ ló.
Kó yẹ pé kán tó fẹ́ra wọn, ìyàwó ti lóyún oṣù 2 fẹ́ nìkan, wọ́n sì jọ mọ̀ yìí pé rárá, òkú òru la jọ ṣe. Bá a bá wá ṣe DNA, tọmọ yóò bá jẹ́ ti Mohbad.
Àbí fojú.
Àkọ́kọ́ ṣẹjọ́ kàkùnrin ni àbẹ́ pásáyé. Wọ́n ní bíná bá kú afẹ́rú kojú, bọ́gẹ̀dẹ̀ bá kú afọmọ rẹ̀ rọ́pò.
Ọ̀rọ̀ yìí ti wá kọ́.
Ẹni bá kú ẹ̀yìn yóò sì láròlé. Àrólé tí wọ́n lè máa wò mọ́ Mohbad lára, tó bá wá já sí wípé ọmọ yìí ẹ̀jẹ̀ rẹ̀ ò mú 60% tí Mohbad ń kọ́.
Níbi ìkórè fẹ́rẹ̀ eku sí.
Òun ni gbogbo nǹkan gba làákà yóò sì gbọgbọ́n.
Ró wípé kó kẹrù rẹ̀ kó mọ́tò.
À ń mẹnu bò òun náà tá a bá bẹ̀rẹ̀ ètò tán.
Mọ́jà sọ́lá.
Bẹ́ẹ̀ láǹfààní à ń mẹnu bà statement Sam Larry.
Ó ti rú balanja bí àmì.
Kí ni Sam Larry kọ sínú statement yẹn?
Ṣẹ́gi. Wọ́n ṣe bá.
Mo fẹ́ jẹ́ ká pọ̀ díẹ̀ sí ni.
Kò lè ṣeun rere láyé mọ́.
Kí ni Sam Larry kọ síbẹ̀?
Sáré tó lọ́dọ̀ ọmọ rẹ̀ lọ oko gbẹjọ́ bá wí fólúwa.
Ohun tí Sam Larry kọ ni wípé ohun tó fàjà láàrin àwọn.
Kò lè ṣeun rere láyé.
A sì rí fídíò tí Naira Marley náà ṣe tó ní tó o bá fẹ́ para rẹ̀. Mo kí Sheikh Alamadi TV, Sheikh Abdulhakeem, Ọmọ ewé ìwérí, ọmọ adálẹ̀gbin ewùrà, ọmọ adálẹ̀gbin ìgángán.
Ipa òkè òkè. Àbí tí wọ́n bá
Ọmọ ewu filé hàn mí, ewu fọ̀nà hàn mí, ewu òjẹ́ fi Àbújá ilé ìkirè hàn mẹ́nikẹ́ni.
Rẹ̀.
Ní wíwí ewu yín ò gbọ́dọ̀ mẹ́mu, ní wíwí ewu yín ò gbọ́dọ̀ mògùrọ̀. Òrìṣà ògìyàn yín náà jọ gbogbo ọ̀pẹ. Ewu ìwérí ọmọ akánkú oró, ewu ìwérí ọmọ àtìdíjẹ̀gbẹ́ ọlọ́sà àmúfo kíkín lé kíkín yé mi mo fàlàlà rẹ bọ́ sàlédìgbò.
Mọ́jà sọ́lá olóko sẹ̀sẹ̀ sọ̀ òtí bá a sè.
Orí kọ̀rọ̀ ohun tí ń ṣẹlẹ̀ nínú ayé ó pọ̀ ju ohun tá à ń lérò yìí lọ.
Ọ̀pọ̀ òṣìṣẹ́ nípa pé rẹ̀ láyé ìjà.
Àṣírí mi àmọ́ bẹ láàrin lọ́kọ láya tí wọn ò ní sọ fẹ́ dán Ọlọ́run kan.
Ìran nípa pé àkàrà irú wọn.
Ẹ tí ì rí ibi tí ìyàwó ti mọ̀ pátá ọkùnrin ò lè dánmọ́ tó sì lọ ń gbọ́mọ wá fọ́kọ nínú ilé.
Iṣẹ́ bàbá wa láìsí ọmọ ìyá jẹ́.
Ẹ tí ì rí oríṣiríṣi nǹkan.
Àgàdà
A sì rí Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́.
Ẹnu ẹkùn ní tìrà ní.
Orí tẹ́mi ò fi kọ̀rọ̀ Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ kún ni wípé ẹni tó bá ti lè láǹfààní tó bùyá rẹ̀ tó bú bàbá rẹ̀ kò sọ̀rọ̀ ńbẹ̀.
Rẹ̀. Rẹ̀ bá gbé ara wọn ni kí wọ́n máa fi kẹ́.
Lọ́dọ̀ tèmi ni o, ìwọ lè gbà á gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ sọ, àmọ́ ẹ̀mọ́ tó bá ti lè sọ pé ẹnu ìyá àwọn, ẹnu bàbá òun rùn, lọ́dọ̀ tèmi kò sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Orí ni. Mọ́jà.
Ẹni tó bá ti lè kàbùkù bàbá rẹ̀ níta gbangba tí mọ̀ pé kò sẹ́ni tí ò lè yaṣọ mọ́ lára pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ. Àbí bẹ́ẹ̀ kọ́, Àkànbí? Orí kí n má gbà wá lákòókò tí mi sáré yànnàná gbogbo tí mo fẹ́ yànnàná ní pápápá. Ikú Mohbad, kò sẹ́ni tí ò dùn, kò sẹ́ni tí ò mọ̀ wípé ọmọ yìí, victimization para nǹkan tí ó pa á, depression, frustration. Ẹ̀kọ́ tá a kọ́ bẹ̀ náà ni wípé mọ́ victimize èèyàn jù. Tó o bá victimize ẹ̀ lọ́jọ́ tó bá jáde láyé, lára ẹni tí wọ́n kà púpọ̀ pàníwọ̀ náà wà. Kàkà bẹ́ẹ̀ kọ́ onítọ̀hún tí kò fà lọ́lọ́run lọ́wọ́. Victimization tí Sam Larry fún ló jẹ́ kí ayé ó máa wò wípé àá ẹjẹ́ àwò lọ sọ́dọ̀ rẹ̀. Victimization tí Marlian Group fún láyé fi sọ pé ẹjẹ́ àkọ́kọ́ tọ́nà wò rí wọn, ló fi jẹ́ wípé gbogbo nǹkan tẹ̀ ẹ́ jẹ́jẹ́. Bẹ́ẹ̀ ni ọ̀gbà kólekóle kò gbá gìrìgìrì. Ẹni tí ó kú dòní dọ̀la, a kì í bá a jà, nítorí àjẹké lánàá, ọmọ kú lónìí, ta ni ọmọ pé àjẹ́ àná ló pọ́mọ jẹ́? Ló fi jẹ́ wípé gbogbo báráyé bá ṣe sọ sí kí wọ́n tọ̀rọ̀ sọ́dọ̀ èèyàn méjì mẹ́ta, ọ̀dọ̀ Sam Larry àti Naira Marley la yóò rò sí. Àmọ́ mo wá rí fídíò kan tí Naira Marley yìí fi síta títí láǹfààní tí record tí ń bí léèrè ọ̀rọ̀ wípé bí nǹkan bíi 2 hours ago Ló ṣe ọ́ bí kó o para ẹ̀. Àkọ́kọ́, kí ló dé? Ṣé Naira Marley ti mọ̀ wípé ọmọ yìí ó kú tẹ́lẹ̀ ló fi record? Kí ló dé tí ò release fídíò yìí lọ́jọ́ tọmọ yìí sọ pé tóun bá kú o, Naira Music ní kí wọ́n bí orí? Níjọ́ tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ ló yẹ kó ti gbé fídíò yìí síta níjọ́ kejì. Àbí ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ tó ti lé lọ́dún kan, ó ṣe wá jẹ́sìn làwa ṣẹ̀ṣẹ̀ wá rí fídíò wípé ìwọ ń bí o, wípé tó bá kú nísìnyí, wọ́n á rò pé Marlian Music ló pa á? Orí kò sẹ́ni tí ọmọ ẹgbọ́n ká fẹ́ràn sẹ́nu ó sì pòórá. Orí àáyágbọ́n ògúngbègbọ́n ni ló fi jẹ́ wípé àwọn ọpọlọ tí ọ̀bá tó kan, ẹ má jà lò ó. Béèyàn bá ti rìnrìn bàṣá, dandan ni yóò kíyèsẹ́ kùlé. Àwọn tó fún Naira Marley ní ìmọ̀ràn láti release irú fídíò yẹn lọ́dọ̀ ọ̀rù tèmi yìí, káńsù ni, káńsù ni, nítorí irú fídíò yìí, nígbà tí òun ti ṣe publicity láti sọ pé bóun bá kú o, Marlian Music ló pa òun, ìjọ́ kejì ló yẹ kí fídíò yìí ti wáyé, káráyé fi mọ̀ pé Marlian Music o, wọ́n wẹra wọn mọ́, wọ́n yẹ kànkàn. Bàbá sì rí voice Mohbad ń bẹ̀, oní shaking of voice, àmọ́ bóyá ó wà ní under duress. Kí ni wọ́n pè ní under duress? Nínú bẹ̀rù bojo níbìkan pé màá pè ní ìsìn, ẹ wá máa sọ nǹkan tí ó sọ fún. Àmọ́ bóyá ó wà under duress, nítorí ẹni téèyàn bá fẹ́ mú lè yóò sọ pé màá pè é ní ìsìn o, ohun tí mo fẹ́ jẹ́ ọmọ sọ rèé. Ẹ má bínú sà, bí nǹkan bí 1 hour ago ni mò ń sọ ọ̀rọ̀ yẹn. Àmọ́ bóyá under duress ló wà ń gbà yẹn. So fídíò tí Naira Marley release yẹn is out of it, is not useful as an evidence. Ìyẹn ò wà useful gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wípé àti bí tẹ́lẹ̀. No, capital no. Èèyàn lè wà nínú yàrá kejì wípé if you still want to stay with me or you want me to pay all your royalty, I will call you now. I want to have a record. I want to have a written document. Màá pè ẹ́ ní ìsìn, lọ dúró sínú room kejì. It can happen. Ló fi jẹ́ pé case Mohbad, it need a lot of witnesses. If care is not taken, Sam Larry, Naira Marley, they will go scot free. You may not like what I'm saying. If care is not taken, Naira Marley, Sam Larry, C Black, and co will go scot free. Because àwọn tó bá jẹ́ ọ̀rẹ́ lọ́jọ́ tí ọmọ yẹn ṣe fídíò kan tá a tún rí nínú òkùnkùn tó wà ní sílẹ̀ tẹ́jẹ̀ wà lójú ẹ̀, irú àwọn eléyìí yẹ kó jáde pé I was there when they are beating Mohbad. If you really want justice for Mohbad, those people should come out and speak loud and be a witness. If they don't come out to be a witness, let me tell you the bitter truth. Sam Larry and then Naira Marley and co will go scot free. That is the bitter truth. Nígbà tí Naira Marley dé, òun ní tóun bá fẹ́ wá, If police can guarantee my security, yes, they will secure you because Sam Larry was secured. Nobody know when Sam Larry came down. Everything on the program, when are you going to arrive? They will come and pick you down. You can also do that. Everybody is wiser than that. Àwọn èèyàn gbọ́n jù bẹ́ẹ̀ yẹn lọ. You have your own lawyers, you have your own police who will tell you, come down, they will fight for security for you. Don't tell us what is not. Nobody know when Sam Larry came in. Likewise, nobody will know when you come in. We are more sensitive than that. Orí ibi ọ̀rọ̀ tá a ti wá mọ̀ ní wípé Sam Larry ní 2 years ago òun fún Mohbad ní ₦2 million to came and perform for him níbi remembrance ìyá òun. When as hip hop artists are now performing for a remembrance of a dead person, let's take it that way. Nígbà wo làwọn hip hop artists ti di gbogbo eléré tí wọ́n máa ń perform níbi remembrance? That is my question. Ká kọ́kọ́ mú bẹ́ẹ̀ yẹn. Ẹ mọ̀ wá jẹ́ akara wa. Sam Larry will have a slip of ₦2 million transaction being transact to Mohbad. Ó máa wà ń bẹ̀. Kíjà dẹ̀ tó dé, kò tí ì ju ọdún kan lọ, kò tí ì tọdún 2. Gbogbo ìgbà yẹn tí ₦2 million ọkọ̀ ní 2 years ago yẹn, ìgbà yẹn ó sì wà ní Marlian Record. Owó yẹn lè jẹ́ lára owó show kan àbí transaction kan tó wà láàrin ara wọn. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè lórí comment section tígbà tí mo rí lórí Instagram, tẹ́ ń béèrè pé, "Show us the invoice, show us the transaction receipt," there will be it. Transaction yẹn wà. Ohun tí ó bá sí, ayé ò ní sọ. Transaction yẹn wà 2 years ago. 2 years ago yẹn, ọmọ yẹn sì wà ní Marlian Record. Kí wá ló dé tí ò tẹ̀lé wọn lọ? Á jẹ́ kí Sam Larry bá fẹ́ ṣe remembrance yẹn, surely Naira Marley will be there. That 2 years ago, owó 2 years ago lẹ wá ń sìn sìn sìn. Ọmọ yẹn ò wá rí ₦2 million. Ọmọ tó gba ṣọ́ọ̀bù 5 million fún yẹn, ah ah, no, is out of it. Ọmọ tó fẹ́ ra mọ́tò bíi ₦50 million is out of it. But that is why I was telling people, if care is not taken, Naira Marley and Sam Larry will go court free. The transaction has been made, ₦2 million, and still yet the boy doesn't appear. When you call the boy, you said the boy told you he's sick. Ọlọ́mọ yẹn sọ pé ó rẹ̀ òun, and the boy refused to refund your money, and you are trying to collect the money, he doesn't give you the money. Later you now hear they are shooting a video beside your house with Zlatan. That is why you go there. Why will you go to meet a star like a tout? Why don't you call the appropriate authority that someone is owing you ₦2 million? Níjọ́ yẹn, nínú fídíò tá a rí yẹn, some people are holding stick.
And project tọmọ yẹn ti ń ṣe láti ibi one years tó ti leave Marlian Records, ẹ̀yìn ìgbà yẹn ló yọ UK, ló travel, ló ṣe tọ̀. Ọmọ yẹn ò wá rí 2 million tí ó refund. No. Àmọ́ ẹjẹ́ arántí wípé mi ò ní Sam Larry ló pa ọmọ o, but àwọn ọ̀rọ̀ kan wà níbi àwọn statement yẹn lèmi fẹ́, òróǹro bẹ̀ ni mo fẹ́ yọ kúò, nítorí you can't just think everybody will be among those you can deceive. Accepted, there will be transaction to show that you sent 2 million to him 2 years ago. And that 2 years ago, lọ́dún 2 sẹ́yìn yẹn, ọmọ yẹn ṣì wà ní Marlians Record. Gbogbo pọ́mọ yẹn kò ní Marlians Record tó tí ìjọdún kan lọ. So àwọn loyalties ẹ̀ lọ́dọ̀ ọ̀gá rẹ̀ tí ẹ ti gbà á, ṣó o fẹjọ́ ẹ̀sùn ọ̀gá ẹ̀? Àwọn ọmọ tó lè ra iPhone 14, 13 ni ò wá ní 2 million tó lè refund fún ọ. That statement is out of it. You are now saying that's what happened as far between us, case closed. Case closed between who and who? Case closed between who and who? That is why I was saying if care is not taken, Naira Marley and Sam Larry may not have a genuine case to answer. May not have a genuine case to answer, and care is not taken, they will go scot free. Statement Sam Larry nìyẹn wípé 2 years ago òun fọmọ yìí lówó wípé kó wá perform níbi remembrance ìyá òun. Èmi ò mọjọ́ tí oní hip hop di àwọn Pàṣọ Òṣùpá tí wọ́n di Wàsíù Àyìndé tí wọ́n perform ní remembrance òkú. Remembrance mélòó lẹ́tí lórí hip hop tó ń perform? Dey play, dey play. So ó pe ọmọ yẹn pé kí ló dé tí ò show up, ọmọ lòun sick, àtìgbà yẹn kò refund kó tó wá di sometime last year, you now hear they are shooting a video beside your territory. That is why you go there to ask for your money. Is that how to ask for money? Are those hooligans, touts who follow you, are they money collector? Ṣáwọn yẹn mọ́ báyọ̀ gbowó ni? Are they the appropriate authority? If the boy is owing you, will the boy have the audacity to write a petition against you that you are threatening his life? No. Lóòótọ́ iṣẹ́ kan ti jọ pa yín pọ̀ tó send 2 million sí gbogbo àwọn tí wọ́n béèrè invoice yẹn, iṣẹ́ òye wọn ni. There will be a invoice. There will be a invoice. That is for sure. So ọ̀rọ̀ ikú Mohbad lábala ọ̀rọ̀ Sam Larry ni mo yànnàná yẹn tí Naira Marley tóun náà ní òun record ẹ̀, the guy wants to kill himself, lock himself inside kìíní kan. Orí those who can testify against that, Bella, your attention is needed. And other people who are very close to Mohbad, if you know you really want justice for Mohbad, you are the witnesses, his friends, you are his witnesses. Ẹ̀yin lẹ lè jẹ́rìí, ẹ̀yin lẹ lè sọ ọ̀rọ̀ wípé this is what I know, this is the message Lágbájá has forwarded to me before, bóyá bí tí wọ́n ti threaten ẹ̀, this is the voice note. And if the police really wants to have justice for him, go to the network office, collect the databases from a year, both Mohbad, Sam Larry, Naira Marley, and listen to it very attentively. You will surely hear what really transpired.
That is that. Concerning ìyàwó táwọn apá kan ń béèrè fún DNA, lọ́dọ̀ tèmi, àkọ́kọ́, think deeply before you approach DNA. Gbogbo owó tí wọ́n gbà yẹn, tí wọ́n fún ọmọ yẹn, if the DNA prove negatively, who is going to have the money? If the DNA prove negatively, are they going to refund the money? They play. Orí iṣu tá a bá ti bò mọ́lẹ̀, tó bá ti ń jẹrà, tẹ́ ẹ bá wú, tẹ́ ẹ bá lẹ́ fẹ́ tún gbè, kò ní wù mọ́. Gbogbo ẹni bá lọ forí túlé agbọ́n, agbọ́n lè ta. Ọmọ yìí ó lè jẹ́ ti Mohbad, ó lè má jẹ́ tiẹ̀, àmọ́ ìtànná kan tó kù táráyé ń rí mọ nìyí tí wọ́n mọ̀ lọ́mọ rẹ̀. Ọ̀tọ̀ lọ́ máa fẹ́nu bí, ọ̀tọ̀ lọ́ máa fàtọ̀ bí. Ìgbà míì máa ń wà, ìṣẹ̀lẹ̀ míì máa ń ṣẹlẹ̀ láàrin lọ́kọláya, bóyá ẹ̀rìn ìrìn àjò, olè wá dá yín lọ́nà, wọ́n bá ìyàwó rẹ̀ sùn, ìyàwó rẹ̀ wá lóyún. Gbogbo bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, wọ́n ní ẹyin tó kù nínú ọmọ nínú ìyàwó rẹ̀, nínú ovary kò ju méjì lọ, pé tẹ́ ẹ bá wá ṣẹ́ oyún yìí, 50-50 chance ló kù. Ẹ wá jọ mọ̀ ọ́n láàrin ọkọ àtìyàwó pé ẹja foyún yìí lẹ̀, ẹ wá foyún yìí lẹ̀. Ṣé ọkọ àbíyàwó ni ó sọ síta wípé oyún yìí o lè ló fún ìyàwó mi lóyún, àbó lè ló fún mi lóyún? Ẹgbà tó ti mú ọkọ tí ò ti pariwo síta yẹn, ó rí ohun tó dó bá ti dé kan kèé ríta mọ́. Mo kí brọ́dà mi ọmọ Ṣóyọyẹ talk show, mo kí yẹn kú gbà gbogbo. Àìmọye ọmọ tí ń bẹnu ilé baálé ilé tó rò pé wọ́n ló ní, ìwọ kọ́ ló ní. Lọ́jọ́ tó o bá ti túṣu désàlẹ̀ kòkò lọ́mọ̀ wípé àṣàgàn nìwọ gan. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, àríbálé ilé tó bímọ mẹ́ta nílé iṣẹ́ wọn, wọ́n ní kí wọ́n ṣe DNA test. Ọkọ sọ fún ìyàwó, ìyàwó ní kò ní ìdí. Ọkọ wò pé kò ní ìdí báwo, wò jẹ́ kóun ṣe máa yá. Ìyàwó sì ń lé ọkọ pọ́mọ, ó lọ submit ẹ̀jẹ̀ ní ọ́fíìsì. Nígbà tí wọ́n rí, wọ́n rí pé negative ní mẹ́tẹ̀ẹ̀ta. Àbálọ àbábọ̀, wọ́n padà rí pé ọkọ nǹkan ọmọkùnrin ẹ̀ ní òdọ́mọ. Ìyàwó wò wípé òun nífẹ̀ẹ́ ọkọ òun, ò sì fẹ́ kókó ńbẹ̀, ló ṣe dá ọgbọ́n wá bí mi, ṣé ọkọ láàbù ni àbíyàwó? Gbogbo ẹni tó ń béèrè fún DNA test, àkọ́kọ́, tó bá prove negatively, ẹ ti mọ̀ pé àkúrun ni Mohbad kú. Ló fi jẹ́ pé gbogbo nǹkan láyé ó gba gbogbo nǹkan kọ́ là ń rí, ó ṣojú báyìí kò rí nǹkan kan ni o. Àmọ́ ẹni tó mú ọ̀rọ̀ yìí wá, Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́, ìdí tẹ́mi ò ṣe gba ọ̀rọ̀ rẹ̀ lọ́dọ̀ tèmi, omi ò sọ́wọ́ ni wípé ẹni tó ti lè bú bàbá rẹ̀, tó lálẹ́ àwọn ẹbí rẹ̀, kò sí ọ̀rọ̀ tó lè sọ lọ́dọ̀ tèmi tó lè tẹ́ òṣùwọ̀n. That is me. Ọmọ sílọ́hún lára àwọn òbí ẹ̀ ni wọ́n ṣe dá, wọ́n ṣe dá o. Ọmọ sílọ́hún ni nítorí wọ́n gbọ́ngbọ́n kí wọ́n ṣẹ́yìn rẹ̀ nígbà tí wọ́n lóyún ẹ̀. So lèmi kò sí ohun tí Kẹ́mi Olúnlọ́yọ̀ lè sọ lọ́dọ̀ tèmi tó tẹ̀sùn. Àwọn èèyàn lè béèrè result. Bring the result, you never produce it. Let's see the result. Ó rí nígbà míì máa ń wà, ìyá kan ti pè mí rí, ìyàwó tí ọkọ fẹ́ lé ìyá yìí, ó máa ń nájà oko, ó wá gbọ́ ọmọ ọ̀dọ̀ kan. Ọmọ ọ̀dọ̀ tó gbà yìí, Òun ló máa ń dúró lé, ló máa ń bá dúró sí ṣọ́ọ̀bù rẹ̀ lẹ́kọ̀ọ́. Òun máa ń lọjà oko ní oko wa, ó lè lọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2. Ó wá ní, "Daddy wa, bẹ́ẹ̀ ṣe máa tí ò sóúnjẹ yìí, ẹ ṣe máa fẹ́ lágbájá sórí ẹ pé kí n máa fẹ́ ọmọọṣẹ́ ẹ." Obìnrin kò sì sẹ́ni tóbìnrin ò lè mú. Ó kàn mí sọ ọkọ ẹ̀ títí tí tó fi di pé, "Daddy, kò sí wàhálà tó bá yẹ pé n tó fẹ́ nù." Láì mọ̀ wípé ọmọbìnrin yìí ti ní oyún oṣù kan àbọ̀ fún boyfriend ẹ̀ tó fẹ́. Òun kò tí ì sọ fún boyfriend ẹ̀, kò mọ̀. Daddy kọlù. Nígbà tó yá, ìyàwó kejì yìí ń sọ fún ọmọ ọ̀dọ̀ yìí ń sọ fún ìyálé pé, "Alájà, òun fẹ́ sọ kíní kan fún òun, ti lóyún báyìí báyìí." Alájà ní mọ́ kò sí nǹkan kan, ṣèbí èmi nìyálé ẹ. Ìyálé náà wò pé bóyá ọmọ yìí fẹ́ fi discharge ni. Àbálọ àbábọ̀, wọ́n fi bímọ. Ọmọ yìí ló wá jẹ́ ọkùnrin tó jáfáfá jù tí ọkùnrin tá à ń pè lálàájì yìí láì. Gbogbo ìgbà tọmọ yìí bá ti wá ṣe bàbá wọn, tó bá ti ní ìwọ ọmọ àlè yìí, ìyálé àtìyàwó wojú ara wọn, àyàwó lágàrà pé ṣé bàbá mọ̀ kọ̀rọ̀ láyé tí ń sun wọn. Nítorí ọ̀pọ̀lọpọ̀ DNA, DNA tí wọ́n bá ṣe DNA, gbogbo owó tí Alhaji MC dá yẹn, tí àwọn èèyàn donate yẹn, ṣòro pé ìyàwó yóò wá máa pe Alhaji MC, ẹjẹ send account yìí, mo fẹ́ transfer owó yẹn padà. King Alhaji Wasiu Pasuma, ẹjẹ ẹ fún mi l'account, mo fẹ́ transfer owó padà. Dey play. Ta wá ló fẹ́ mọ̀? Ṣó mọ̀ wípé ọwọ́ olówó lowó ń jọ ọ́ sí? Ẹ̀já máa wo àwòrán kan ká máa pè ní ọmọ Mohbad. Níjọ́ tẹ́ ẹ bá ti ń túlẹ̀, ẹ kàkàkùkà, ẹ sì rí ìrùkúrì. Mi ò sọ pé bẹ́ẹ̀ lórí o, àmọ́ mò ń fún wa ní analysis ni. Jẹ́ ń tú wá box brain yẹn. Mohbad fúnra rẹ̀ nígbà tó wà láyé, ó lè mọ̀ pé ìyàwó òun ti lóyún fẹ́nìkan tó kàn wọ́n pé àláyé èmi mo máa fẹ́ wù mí. Ẹ olóyún ẹ̀hẹ́, ìbí mi náà ń bẹ́ẹ̀ sùn, ẹ máa ń gbà wọ́n dẹ̀ jọ ṣe lóko òru kí ó lè mọ̀. Mohbad sì ń bọ́ ọmọ ṣeré, ń gbé pọ̀n ń ṣeré ẹ̀ dey play. Ọ̀pọ̀lọpọ̀ a kì í fojú tó kù wọ̀rọ̀. Àṣírí pọ̀ nú ayé ni wọ́n fi ní ayé àkáàká tán, ayé tá a ká tí òkun wọ́, àkámọ́ra tá a dà sílẹ̀ tó kárí ayé. Nobody know what this life is up to. Àyèrà wa ní jẹ́ ayé. Gbogbo àwọn tí wọ́n sunkún DNA, obìnrin ló mẹni tó bímọ fún. Gbogbo baálé ilé ò lè fọwọ́ sọ̀yà pọ́mọ rẹ rèé, ìyàwó rẹ ló mẹni tó lọ́mọ. Àwa ń sùn tóyún ni. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó rí tó jọ òun, nítorí pé wọ́n lòún sùn tóyún lọ́mọ fi jọ́. Ó gbọ́, nítorí bá a bá faranu bọ́gà bá faranu yẹn yọ gbaṣọ ara èèyàn. Nítorí wọ́n lòún sùn tóyún lọ́mọ fi jọ́, ó lè má jẹ́ ọ̀gán ló lọ́mọ tí wọ́n gan ṣe ní ìwọ gan kó gbogbo àwọn ọmọ rẹ kó wọn lọ DNA. Ló fi jẹ́ pé ó rí àṣírí láyé, ohun tó dógbà ti dé kan, ẹ má jò oríta. Àmọ́ justice for Mohbad, ẹ lè túlẹ̀ yẹn wò. Ṣé orí ti DNA yẹn, ó lè rí bẹ́ẹ̀, ó lè mọ́ rí bẹ́ẹ̀, àmọ́ kò ń ṣe analysis ayé fún wa ni. Ló fi jẹ́ pé gbogbo nǹkan kẹ̀lẹ́kẹ̀lẹ́ o, kẹ̀lẹ́kẹ̀lẹ́ láyé gbà, kẹ̀lẹ́kẹ̀lẹ́, ayé ò gba gìrìgìrì. Orí àyèrà wa ní jẹ́ ayé, ọkọ òye ìyàwó, ìyàwó òyọkọ, ìran ọmọgùn òye bàbá rẹ̀. Ló fi jẹ́ pé gbogbo ní DNA, ẹ̀jẹ̀ á ṣe jẹ́jẹ́ lórí ọ̀rọ̀ yẹn. Má sì jẹ́ kó rìrì ó dàrú kó ní à àbí ìyàwó Mohbad ló ráwọn ilé síta. Èmi ò mọ ìyàwó Mohbad gangan rí ohun, torí ọ̀rọ̀ media yìí nìsín, ẹ lè rí lọ́lẹ̀ ní àwọn tí mo ìyàwó Mohbad gbowó fún kọ́mọ defend òun. Èmi ò mọ̀ rí o.
And I don't want to know her. So nítorí ẹnì padà lọ rí táwọn èèyàn wá gé show mi tí wọ́n á ní àwọn tí Mohbad ní, àwọn tí Mohbad ní kinní kan ṣàlẹ̀, kinní kan ìyàwó Mohbad ṣe kinní kan. I never knew him. I was just trying to explain to people. A fi nọ́mbà álẹ̀ láti jẹ́ ká béèrè béèrè, ká sì tún dára wa lẹ́kọ̀ọ́. Orí ojúkèrè kan tán ẹ o, ọ̀sáwò ìwòrìwò ohun abádìjọ wò jẹ́jẹ́ ní ń gún. Kí ni wọ́n náà rí sí i lórí ọ̀rọ̀ ọkú Mohbad? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ní bẹ́ẹ̀. Ó jẹ́ oyé wa wípé má sọ pé èèyàn kan ò lè dà ọ́, ohun tí wọ́n fi dání kò tí ì so yín papọ̀ náà ni. Ẹ̀bí tó sì tún wà ń bẹ̀ náà ni wípé má dákẹ́. Àìsàn ní jẹ́ pé pa mí mọ́ra kí n pa ọ́, pariwo mi síta kí n fi ọ́ sílẹ̀. Orí ẹ̀kọ́ lélẹ́yìí sì ti jẹ́ ẹ̀kọ́ tí sì tún bẹ́ẹ̀ fún gbogbo àwọn upcoming artists ni wípé tí wọ́n bá ní ọwá tọwọ́ bọ̀wé àdéhùn, gbìyànjú kó o wá lọ́ọ̀yà. Ká ní níjọ́ tí ọ̀rọ̀ yìí fẹ́ lé ọmọ yìí ní lọ́ọ̀yà tó tájébù, lọ́ọ̀yà ẹ̀ ni ó sáàbù wọn wípé what has happened, and wọ́n sign undertaking wípé láàrin ọdún 10 nǹkan kò gbọdọ̀ ṣọmọ ọmọ yìí. Tó o bá tí lọ́ọ̀yà ẹ̀ bá ti file ìwé wípé wọ́n victimize mi, lọ́ọ̀yà ẹ̀ á wá sign ìwé pé nǹkan kò gbọdọ̀ ṣe ẹni yìí o. Ó rà pé nọ́mbà yẹn ti wà ń bẹ̀ àbí nọ́mbà tá a pín dà. So 07086501722. So ọ̀pọ̀lọpọ̀ ohun tí a mọ̀ ó pọ̀ ju ohun tá a mọ̀ lọ. Orí wa mọ̀jà bọ́ sọ́wọ́ lọ́wọ́. Lọ́jọ́ ebi bá palẹ̀, orí wa mọ̀jà sínlé. Lọ́jọ́ ebi bá pọ̀nà, ìṣẹ̀dá wa a ò ní rìn lọ́nà. Orí wa mọ́gbàbọ̀dì, ayáwó ò ní pè dìdì. Orí ẹ̀mí tẹ́mi orí dá ìyá àti bàbá Mohbad náà ni wípé ìràwọ̀, ẹ secure àwọn ọmọ yín, secure their life and protect their future. Ẹ secure Mohbad tó, ẹ dẹ̀ protect the future ẹ. Hello.
Ẹ kálẹ́ o, ẹ kú ètò bàbá.
Yes sir.
Báwo ni ẹbí ti mọ?
À ń dúpẹ́ sà, à ń dúpẹ́ o.
Ìgbà alágbára Ọlọ́run bàbá.
Àmín, àmín sà.
Question kan tí mi fẹ́ béèrè ni pé nígbà tí Sam Larry pé Mohbad rí remembrance mọ́mí ẹ̀ ní last 2 years. Tó dẹ̀ send 2 million sí. Receipt ẹ̀ wà lọ́wọ́ ẹ̀, gbogbo wọn mọ̀ pé receipt ẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Gbogbo àwọn income artist tó tún pè náà, tó bá lè fún gbogbo receipt gbogbo wọn. Nígbà ẹni báyìí ní báyìí mo fún Mohbad 2 million, mo fún èèyàn báyìí ní báyìí mo fún èèyàn báyìí ní báyìí mo fún, ìgbà yẹn màmá tó fi lè pẹ̀. Ọ̀tún wa lè produce gbogbo receipt gbogbo àwọn artist tó bá ṣe rí ní remembrance mọ́mí ẹ̀, irọ́ pátápátá ni. So nǹkan tí nǹkan fẹ́ sọ lórí ètò nìyẹn.
Ẹ ṣé sà, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ok, náà fi fún ọ bá.
Yes sir. Orí àwọn ní tí Sam Larry bá lè gbìyànjú kó mú invoice gbogbo àwọn artist yòókù tó pè wá, ìgbà yìí làwọn tó gbà á gbọ́. Orí ọ̀rọ̀ tiwọn nu. Ìwọ náà sì lè pè wọlé tó o bá ní ọ̀rọ̀ kan àbí méjì tí ìwọ náà fẹ́ sọ sọ́rọ̀ yìí. Ẹ máa pè sórí 07086501722 lórí nọ́mbà tá a máa pè sí nìyẹn. Orí láàrin ìṣẹ́jú kan sí méjì, àmọ́ láǹfààní láti máa dágbére fétò àwọn ní dágbére fáyé. Ikú tí ń pani láìpẹ́ ọjọ́, àrùn tí ń pani láìpẹ́ ọjọ́ kò ní wọlé gbogbo wa. Ọ̀tá tí ń ṣe gẹ́gẹ́ bí ọ̀rẹ́.
Ọ̀rẹ́ tí ń ṣe gẹ́gẹ́ bí ọ̀tá, kọ́lọ́hún kó yà wá ya gbogbo wọn. Orí kólúwa kó mọ ṣọ́ wa níbi tá a ti máa rá sọ, kọ́lọ́hún kó sì mọ ṣọ́ wa níbi tá a ti máa rá ṣọ́, kó ṣọ́ wa lọ́wọ́ aláburú ayé, kó ṣọ́ wa lọ́wọ́ abínú ẹni. Abínú ẹni ló sì kejì arónípin. Orí ẹ̀kọ́ ńlá níbẹ̀ níbi ọ̀rọ̀ kú Mohbad. Gbogbo ẹ̀yin oní DNA, ẹ lè tẹ̀síwájú o, àmọ́ bọ́ bá fi proof negatively, orí ohun táwọn wò mọ́ Mohbad lára ò sí mọ́. Orí ń jó wa lára fùfùfù, bọ́ bá yá orin rẹ̀ a ò ní gbọ́ mọ́. Àwọn kan ló lànà, àwọn kan ló lè ní, àwọn kan ní òtún lọ́la. Àmọ́ ohun tá a fi mọ rántí ẹ̀, òun náà ni àwòrán yìí o. Ó rí ọ̀pọ̀lọpọ̀ olórin kú báyìí tá àwòrán wọn mọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ olórin ló ti kú báyìí tá a sì gbọ́n kankan pa wọn mọ́. Àmọ́ àwòrán tá à ń rí mọ̀ yìí tí wọ́n pè lọ́mọ Mohbad yìí, ẹ̀rọ afílẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá lọ túnlé, tẹ́ ẹ bá ti fún gángan fùkúfùn, gángan padà fọ̀fọ̀kúfọ̀. Bọ́ bá wá fọ̀fọ̀kúfọ̀, ó rí kò sí ohun tá a mọ̀ pé Mohbad mọ́, kò sí ohun tá a mọ̀ pé ní ìmọ́lẹ̀ mọ́. Ó rí Àkànbí, mo fẹ́ mọ fèyí ṣe lọ. A ò ní lọ̀rọ̀ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, mi ò ní lọ̀rọ̀ kọ̀ọ̀kọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. À ń lọ báyà ànúbọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ tẹ̀nà. Ẹ̀yin olólùfẹ́, ẹ mọ̀ lọ bá mi subscribe sórí YouTube channel mi, Mr Wisdom TV, Mr Wisdom TV. Ah, mo kí chief mi kan láti ìlú Èkó, Arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, Chief aa Ali, ẹkú ọjọ́ 7, ẹkú ọjọ́ 3. Ẹ bá mi kí gbogbo àwọn ará Èkó akéte, Arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ létí omi, Èkó olómi lóló, ọmọ adámọ̀ òrìṣà, ọmọ kìtìgbé ó gbére, ọmọ ọlọ́run lọ́tà, ọmọ arẹ́rú kó tó sanwó. Ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin màmá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò.